Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ẹ̀gbọ́n ìlélẹ́yìí. Ẹyẹlé ló ní káyé ó yẹlé. Tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kórè délé. Ire gbogbo kó máa wọ́tọ̀ mí jẹ. Ó lárinrin, ire owó, ire ọmọ, ire ajé, àìkú baálẹ̀ ọrọ̀, kó fi lé mi ṣe ibùgbé. Ajé ògúngúlùsọ̀ onísọ̀ bòjì. Ajé olówó owó ẹyọ lóníkànyọ̀ mọ́ mi. Àádùn lóníkọ̀dùn fún mi. Iyọ̀ lóníkọ̀dùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.